Yeah, what's up, my people? Orúkọ tèmi ni Yusuf Kẹ́hìndé Emmanuel, ìtàwọn èèyàn mọ̀ sí K Bright. Èmi náà ní K Bright o. In case you don't know me, that's my name. Yeah, orin tí mò ń kọ ní Takasufe, ìtàwọn èèyàn mọ̀ sí hip hop, afro pop artist. Yeah, àti kékeré mo ti bẹ̀rẹ̀ sí ń kọrin. Then tí mo bá wò, ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ń pé à ń kọrin jáde, ká máa bẹ̀rẹ̀ sí record, ó jẹ́ ní 2018 tí mo bẹ̀rẹ̀ sí ń record nínú studio láti produce orin jáde. Ẹ tá a bá wò iye track tí mo ti ṣe, tá a bá kà pẹ̀lú collaboration àti ti single, ó jẹ́ seven. Alákọ̀ọ́kọ́, Láyé, ètí ṣe Tizzy àti K-Bright. Then the second one, Be Conscious, ètí ṣe Kenny Kezi àti K-Bright. Then the third one, Ìgbéyàwó, tí ṣe single by K-Bright. Then the fifth one, Ayégbàjẹjẹ, ètí ṣe single by K-Bright. Then the ètí ṣe Jésù ló lágbára, Tayo Ẹ̀rí feat K-Bright. Then the sixth one, God Dey by K-Bright, ẹni tó ń boost gbogbo world báyìí, táwọn èèyàn gbọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tí mo wí pé àwọn èèyàn mọ̀ mí sí jù ni pé Asánláyé by K-Bright. Ètò jẹ́ kí gbogbo station kó máa pè mí káàkiri. Splash FM wà ń bẹ́ẹ̀, R2 FM wà ń bẹ́ẹ̀, iPace FM, all those stations wọ́n pè mí kí wọ́n wá ṣe live interview. Òun yẹn nìyẹn, Asánláyé. Asánláyé, Asánláyé, ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ ká múra, ká má ṣe sọ ìjọba ọ̀run wá ní. Once you lose it, it can never be again. Lóbìlà ìwà kàbínẹ́ kó ta máa ń tún ṣe eye eye. Wọ́n wí wí wí, olóòní gbọ́, wọ́n sọ sọ sọ, olóòní gbà. Oláfi tó bá ṣe tìǹú rẹ, jọ̀wọ́ má gbàgbé o, jọ̀wọ́ má gbàgbé o pé ọ̀run nílé wa. So Asánláyé, it talks, ó sọ̀rọ̀ nípa ìjọba ọ̀run. So orin tó gbé mi jáde jù nìyẹn. Ah, ìdojúkọ pọ̀, mọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń bá wa borí gbogbo ìdojúkọ náà. Nípa ìdojúkọ táwọn face náà ni pé kò sí owó ìgbà míì, kò ní sówó ìgbà míì, a máa fẹsẹ̀ rìn lọ studio, táwa tún máa lọ record pé kí a máa bẹ producer. So àwọn ìdojúkọ táwọn face náà kọ́ ni God Dey. God Dey lórí title yẹn náà, God Dey by K-Bright.
Who go help the poor boy? Ta ló fẹ́ ràn mí lọ́wọ́? I still keep on praying to God. Make he answer my prayer. Make he change my story. Bàbá mi mọ yeyeye. Ó pẹ́, ó pẹ́ tí mo ti ń gbàdúrà bàbá. Ó pẹ́, ó pẹ́ tí mo ti ń bẹ̀bẹ̀ bàbá. But I know God dey by my side o. Yeah, I know God dey by my side o. No matter what I face, no matter what I see, yeah, God dey by my side o. Ẹ bá mi.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, God Dey by K-Bright. Tẹ́ bá search fún lórí Google, God Dey by K-Bright, ẹ máa rí. And then tẹ́ bá fẹ́ lọ wo bio mi lórí Instagram, @IamKbright, ẹ check bio mi bẹ́ẹ̀, ètí ṣe lọ́ndà mi, ẹ máa rí link yẹn bẹ́ẹ̀. Tẹ́ bá ti click yẹn, ẹ máa download yẹn bẹ́ẹ̀. Ó wà lórí music, ó wà lórí Naija Code, ó wà lórí Naija Pass, ó wà lórí street. So for àwọn tó ń lo iPhone, ó wà lórí, fún àwọn iPhone náà, Audiomack ó wà ń bẹ̀. Tẹ́ bá fẹ́ pè mí fún show, bí a concert ní any show, àbí ẹ fẹ́ ràn wá lọ́wọ́ láti sponsor mi, 08080835852, WhatsApp number mi náà nìyẹn. Ẹ text mi àbí kẹ́ pè mí. Ah, ní tó wù mí lọ́kàn, àwọn tó jẹ́ star tí wọ́n kó mò ń wò níwájú pé láti future, ọ̀kan lára wọn ni Adékúnlé Gold, ẹlẹ́ẹ̀kejì Ọlámídé, then ẹlẹ́ẹ̀kẹta ni 2Baba. Tàbá wò role model tèmi gangan tí mò ń wò, Adékúnlé Gold. Inú mi á dùn o tí bá rẹni sign mi, inú mi á dùn gidi gan, because ó ní àwọn nǹkan tó yẹ kí n ti ṣe tó jẹ́ pé mi nìkan mo dá ṣe, tó jẹ́ pé tí bá ṣe pé nípa ìrànlọ́wọ́ àwọn èèyàn tí wọ́n help mi pé àwọn ní career but nítorí pé kò tí ì sí ẹni tó ràn lọ́wọ́, but mo sì mọ̀ pé very soon Ọlọ́run á dá mi lóhùn. Àmọ́ mi fáwọn tó ń wò mí ni pé ṣe rí nínú ayé, ẹ jẹ́ ká ṣe sùúrù. Kò sí bó ṣe lè rí, kò sí bó ṣe lè máa rí lọ́wọ́ báyìí, gbogbo àdá níjọ́ kan náà. You are welcome, you are welcome. Mo really appreciate fún yín náà tẹ́ pè mí. Keep on watching Ọmọlúàbí TV. Ẹ rẹ́rìn ayọ̀. Ẹ ṣé púpọ̀.
Ọ̀gá, ẹ ṣé.
Èmi náà ní K-Bright o,